Ayé yìí ń pa ọ́. Ọ̀gbọ̀ngbọ́n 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 lára òfin gbẹ. Ìfúnra láyé yìí ń gbà ọ́. Ìtàkùn tó lọ́mọbì o. Ó fẹ́ bá tóbi jẹ́ ni. Ẹ jẹ́ ká kíyèsí wa o. Alákòóbá kíkó bági. Alákòóbá máyà lọ́dọ̀ mi, Black Sheep. Ẹni tó ti yàn kò ní kó mi ò jẹ́ máa dànù o. Àwọn nǹkan ò máa kọ́ nǹkan tó máa dà o, kó ṣàtìbàjẹ́ ní tiwọn, àwa gan la ò nígbà o. Abaniláyé jẹ́ kó má yà lọ́dọ̀ mi o. Abaniláyé jẹ́ kó má rìn sọ́dọ̀ mi o. Ẹni àbírí láwùjọ làbùkún ń wá kiri, aláṣọ àlàláyé tẹ bá rẹ̀ lẹ́kọ̀ọ́ kẹyà sá fún ọ kọ́ má má tèkó sálà wá àmì ọ̀rọ̀ rẹ̀ ọ́. Òwe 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 láyé yìí ń pa ọ́. Ọ̀gbọ̀ngbọ̀n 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 lára òfin gbẹ. Ìfúnra láyé yìí ń gbà ọ́. Ìtàkùn tó lọ́mọbì ó fẹ́ bá tóbi jẹ́ ni. Ẹ jẹ́ ká kíyèsí wa ọ́. Alákòóbá kíkó bá di alákòóbá máyà lọ́dọ̀ mi, Black Sheep. Ó fi bàtà jó bàtà lójú dọba, bàtà bá já o, ọ̀rọ̀ di ìkàlẹ̀ o. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kàn sí ọ̀kan o. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ yìí o. Ayé yìí ti wá wọnú ara wọn ní òwe. Ẹ̀dìyẹ ń yẹ́yin, àwọn ń yẹ́yin, fífò wọn ò máa jọra wọn, ìṣe wọn ò máa jọra wọn. Ẹ bá ti wá rẹ́wúrẹ́ tí ń gbó bí ajá o, ẹ̀dá ayé ká fúnra ni. Ọ̀rọ̀ yìí ga, ó máa ga, ó ga o.
I'll be very, very busy tomorrow. Honestly. Mo ní meeting láti attend lọ́la. Mo dẹ̀ tún ní conference kan náà lọ́la again.
Bóyá kó kúkú tètè sùn sí so that wàá lè tètè jí, wàá wà well relaxed.
That's your point. But mo kàn ní láti kọ́kọ́ send mail yìí náà.
Ó yá, send ẹ̀, jẹ́ ká pray ká lọ sùn. Ilẹ̀ ti ṣú náà.
Okay.
Láyé yìí ń pa ọ́. Ọ̀gbọ̀ngbọ́n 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 la ó fi gbẹ. Ìfúnra láyé yìí ń gbà ọ́. Ìtàkùn ó tó lọ́mọbì ó. Ó fẹ́ bá tóbi jẹ́ ni. Ẹ jẹ́ ká kíyèsí wa ó. Alákòóbá kíkó bági. Alákòóbá máa yà lọ́dọ̀ mi. Black Sheep.
Wálé.
Ẹni tó ti
Wálé.
Yes, ma.
Báwo? Kí ló ń ṣe? Aṣọ ẹ̀. Ok, ẹ lọ parí ẹ̀. Mo fẹ́ sáré rán iṣẹ́ lọ́bì kan.
Ẹ mo ti paná lára socket, ṣé kí n filẹ̀?
No, má worry. Màá pè ẹ́ tí bá ti ready nsìn. Ó ṣe.
Yes, ma.
Alright.
Hey, easy. Easy does it. You know, mo mọ bó ṣe ń feel. But I put it to you. Nǹkan tó bá dáa. Nǹkan tó bá dáa kì í ṣe tẹnìkan yẹn. Now let me tell you. I want to have a taste of you. We've done it before, we can do it again. Èmi lásán three rounds ló máa ṣe. By the time I'm done, wàá gbà pé ọkùnrin ṣì ládàá mi. Oh yeah. No time to waste time. Ṣe òmìnira wa ni akọni wa bí wọ.
Jídé. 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 Ah, Jídé, ó dá má bínú. Ìwọ náà ti ṣe mí náà léṣe. Jídé, ó dá wá ṣe nǹkan tó fẹ́ ṣe, wá ṣe, wá ṣe kó mú tójú ẹ̀ kúrò. Jídé. Jídé. Ah, dáhùn. Jídé, jọ̀ọ́ má kó bá mi, má kó. Ẹ́! Jídé! Jídé! Yeah! Yeah! Ah! Mo ti dọ́kọ̀ délé dání mo báyìí. Ẹ́! Jídé! Jídé! Ah! Eh? Come here.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni?
Ẹ káàsà, ẹ kú àtàrà sà.
Nǹkan kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò?
Àdúgbò nǹkan kan ṣẹlẹ̀, ekun kébí èkó.
Èèyàn kan pè mí láìpẹ́ yìí, wọ́n ní wọ́n ń demolish gbogbo ilé tó wà ládùúgbò yìí.
Demolish? Ah, tọ́mátì ẹ̀ wá ń demolish ilé ládùúgbò. Ṣé wọ́n demolish bí ni láì kọ́lé sí government acquisition area? Àbí gọ́tà gba bí kọjá? Bí gọ́tà bá tiẹ̀ gba bí kọjá, wọ́n ní àsúnlé ẹ̀yìn ni tàbí ká yọ géètì díẹ̀, kán bẹ́ ìwọ̀nba tí wọ́n bẹ̀, kán la géètì. Ṣéyìn ilẹ̀ wá ń àgàní sọ̀rọ̀ bí ewé yìí. Táyé pé mi náà sọ̀yún fún, kí ni reaction tẹ́ fẹ́ kí n fún un? Wàlẹ́ ọ̀gá ẹ̀ káyà mi òkè o. Àbí nǹkan sí àwọn èèyàn tani tani wá táàsì sí lépri, ta ló fẹ́ fún yín lépri fún? Ẹ wo ẹ wáìnì wọn o. Kẹ ẹ jẹ́ kán mọ̀ dáadáa, kẹ ẹ lè dúkẹ́ bá wọn sọ, kán má fún yín ní high blood pressure o. Kán má fún yín ní high blood pressure o. Kán má fún yín ní high blood pressure o, yín fi ẹ̀mí yín sí o. Ẹ dákun.
Ìyàwó mi ńkọ́?
Ẹ dáadáa ni mọ̀dámù wà. Ọ̀rẹ́ yín Mr. Jídé. Àwọn náà ti Jídé.
Oh, Jídé wà nílé.
Wọ́n Jídé ni ó dàpẹ́ tí á di wọn wọ̀. Ẹ rọra sà. Ah, ọ̀gá tí a fún yìí, wọ́n ti àfọkàn mi sókè bí ẹni pé wàhálà fẹ́ ṣẹlẹ̀. Èmi gan ti ready o. Ah, ilé eégún tí mo ti dé, mo kó oògùn bọ̀ bí wèrè. Bẹ́ẹ̀ kan bá dún kòkò mọ́ yín, tó bá dún 1 máa dún 2, tó bá dún 3 máa dún 4, tó bá dún 5 máa dún 6, tó bá dún 7 máa dún 8. Èmi ìkà, èmi tó pé 1 ni mi mo lágídí. Bí 19 ṣe pọ̀ tó yìn ní bá sí, torí tí ìwà ti lè wá dọ̀bálẹ̀ fún wa kò ní di 20. Wèrè tí ń bẹ lórí mi. Ah, ìmọ̀ tí gẹ́tì.
Ah, báwo ni?
Mo wà òkè lọ́kàn.
Mo wà.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó padà wálé?
Idiot kan ló pè mí lórí fóònù. Sọ fún mi pé wọ́n ti demolish gbogbo ilé tó wà ládùúgbò.
Demolish ilé kankan?
Honestly, ọkàn mi ò tiẹ̀ balẹ̀ ló jẹ́ kí n sáré rush. Mo sáré ń bọ̀ nílé pé kí n tiẹ̀ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Demolish kankan. Pẹ̀lẹ́, tó báwo ni meeting?
Still ongoing. Mo kàn ní láti excuse ara mi láti sáré wálé ni.
Ẹbí bóyá kò tètè máa lọ.
I don't have any choice.
Okay.
Oh, baby. Wálé sọ fún mi pé Jídé wà nílé. Yes.
Ṣé Wálé ó ti dé ni? Mo ránṣẹ́. Ṣé ó ti wá padà ni? Jídé ò sí níbí o.
Jídé ò sínú ilé?
No.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Jídé is not in this house.
Jídé wo ló ń sọ? Ṣé Jídé tí tó wà ní security gate estate àbí security? Jídé wo ló ń sọ?
Darling, what's going on?
Eh? Which one?
Jídé ò sínú ilé.
No, Jídé ò sí níbí.
Kò sí Jídé nínú ilé. Ah, but aago Jídé kọ́ lélẹ̀. Bàtà ìmú wò lẹ́yìn náà. What, kí ló ṣẹlẹ̀?
Mo ti dáràn.
Ó dáràn bíi ti báwo?
Mo ti dáràn. Jídé ti kú.
Jídé kú? Ó kú síbo?
Owó sókè.
Jídé kú.
Wàhálà dé o, ọmọdé o. Wàhálà dé o. Níbo ló já sí?
Níbo?
Ta ló mọ̀ bí tá já sí?
Kí lè fà débi? Kí lè fà débi pé ẹ̀ ń pa á sínú matrimonial room mi? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ dé o.
Darling,
Wàhálà dé.
Báwo ni ọ̀rẹ́? Báwo ni everything now? Báwo ti yé mi, ti yé mi. Báwo ni everything? Báwo ni gbogbo nǹkan? Hey, yeah, that's nice. Are you serious? Wow. Eh, ah, ìyẹn ò ṣe problem now at all. Okay, no problem. Eh, now wàá tẹ̀ fi opportunity yẹn náà meet ìyàwó mi náà. Èmi náà lè fi opportunity yẹn náà meet àfẹ́sọ́nà tiwọn náà. Okay, no problem. Eh, màá return call ẹ very soon.
Yeah. Okay there. Take care of yourself. Hmm? Okay.
Tani?
Ọ̀rẹ́ mi tí mo sọ pé mo meet l'Abuja yẹn níjà yẹn.
Oh, Jídé àbí?
Yes. Ó lóun ń bọ̀ lẹ́kọ̀ọ́ láti wá lo gbogbo leave ẹ̀ pẹ̀lú àfẹ́sọ́nà ẹ̀.
Oh, ah, that would be nice.
Honestly. Tí kò máa ṣe pé ó insist pé òun ò lè wá stay síbí, I will have preferred him coming down here.
Ah, no, ìyẹn ò dáa tó. Ah, ṣé wò mọ̀ pé ẹni téèyàn bá ti rí tipẹ́, èèyàn máa ń fi wọ́n sókèrè láti kọ́kọ́ mọ irú ìwà tán máa wù ni? Because ó ṣeé ṣe kán ti change sí irú èèyàn tí wọ́n mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́. Tó bá dédé wá gbé wọn wálé, tó bá ti di nǹkan míì nǹkan. Wà á kọ́kọ́ jẹ́ kán wà lọ́hùn. Tó bá ti wá rí i pé bó ṣe fi wọ́n sílẹ̀ sínú ṣe wà, you bring them in. You don't just bring strangers into your home. It's not good.
Honestly, baby, you have a point. The máa wo ọmọ ìlú kan lẹ́yìn méjèèjì.
For real?
Honestly.
I can't wait to meet him then.
No problem.
That's wow, sir. That's wow. Ẹ rà sir.
Jọ, kí ló ń ṣe ń báyìí?
Ẹ àwọn náà ní kí n dúró mà. Àmọ́ látìgbà tí mo ti dúró, biography ọ̀rẹ́ wọn ọmọ kan fetí kọ́. Kó má yẹ kó bẹ́yà ń tán ní kí n wá dúró fún un. Ẹ rí pé ìlú ìwọ́dọ̀.
Gbẹnu sàn. Kí ni gbogbo eléyìí náà?
Baby.
Má jẹ́ káwọn máa put àwọn people yìí, máa fi wọ́n sí place wọn. Ó dúró sí, ó dúró síbẹ̀ látàárọ̀. Ṣé ó ń gbọ̀n nǹkan tá à ń sọ? It's not good. Mi ní kó má wà nice sáwọn èèyàn, wà nice sí wọn, but jẹ́ kó mọ position wọn. This is so wrong.
It's okay, it's okay. Èmi ni mo ní kó dúró síbí lóòótọ́. Ìwọ fẹ́ rán iṣẹ́ lọ síbì kan sìn, but màá pè ẹ́ very soon, okay? Báyìí, àwọn àlejò agbára tí wọ́n lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ sá. Ah, good to see you. Ẹ káàbọ̀. Ẹ ká.
Easy.
Oh, sorry.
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 Hey, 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 easy, madam. Ẹ take care, easy o.
Máa kó wálé. Just have a seat.
Okay. Ẹ pẹ̀lẹ́, ṣé kò wún dín?
Wálé!
Ẹ pẹ̀lẹ́.
Sorry. Oh, wow. Sorry. Sorry. Maybe, Mark, Jaco.
Ah, sorry.
Wálé!
Are you okay, ma?
Ọmọ máa ń take care, ọmọ máa ń take care.
Àtijọ́ tí ó ti mú ọmọkùnrin wọnú ilé, àtijọ́ yẹn ni wàhálà àti ìdààmú ti dé báyé mi.
Báwo ni wà á ti Jídé ṣe mọ́ra yín gangan náà? Bí lè tẹ́ pàdé?
Mo mọ Jídé dáadáa, mo mọ délédélé. Ìgbà tí mo relocate lọ sọ́dọ̀ stepfather mi ni mo meet ẹ̀.
So?
Kọ́mi, I'm so sorry. I'm not what you thought I was nígbà tó pàdé mi. Sanjọ́, má ṣe 15K sí mi o.
Oh, babe, kí ló ṣẹlẹ̀ wípé èmi gan-an mo tún mọ̀ bóyá 15K náà ni màá ṣe.
Má ṣe 15K oṣù kọ́kọ́ sí mi, dá mi lò. Ah.
Farabalẹ̀, ó mú bá ṣe máa múra wa.
Máa múra kankan, 20K.
Ah, 20K kẹ̀. Owó tó wà ní àkáǹtì mi gan 22K ni.
Ẹ̀hẹ́n, wàá lò bẹ́ẹ̀ 2K. Ó tọ́ ọmọlúwàbí ẹ̀ ṣe.
Màá fún ẹ 15K.
Lò bẹ́ẹ̀. Má jà bẹ́ẹ̀ fẹ́ máa ṣépè fúnra wa, mi ò ráyè òṣì.
Mo ti gbẹ, ó ti fẹ́ dàrú.
Tó bá dùn mí lọ.
Ọ̀yá, fún mi details ẹ̀.
01 244 866 76.
Okay. Báńkì.
Ó jẹ́ sọ bẹ́ẹ̀ pé mo báǹkì. Ah, èwo ló ṣì gan.
O ní báńkì tó pọ̀.
Báǹkì mélòó ni mo ní tó pọ̀? Ìwé mélòó mo ní kó send owó sí mi?
Ó ti lọ.
Jẹ́ wò ó. Kọ́sítọ́mà dáadáa ni.
Babe, ọmọ ẹlẹ.
Ah.
Hey! Ògbégbé! Wà wà, má ṣe bẹ́ẹ̀. Ibo báwo?
Ṣé bí ló fẹ́?
Kò síbi tó ti kí ń dùn.
Room wà ní
Room òṣìwò. Room òṣìwò. Ṣé o bá àwọn fọ̀dún gan máa ń dùn ní àwọn fọ̀dún memory rẹ̀ máa ń
Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀nà àpèkè má gbé bẹ́ẹ̀. Yéè.
O tí fa ilé ìsinú
Kí ló ṣe ẹ? Ó máa lè dín kan lẹ́yìn.
Kí ló máa ń ṣẹlẹ̀? Kí ló ṣàwọn olóṣèlú tó fi máa ń jà gan?
Ah, olóṣó ni wọ́n, bọ́yẹ máa ń ṣe wọ́n yẹn máa ń ṣe nìyẹn.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wo ẹ di ẹ̀rọ àná lówó mi o. Kò kí n ṣe ohun àjẹgbé rárá rárá. Tó bá ti ń ṣe fún everybody, ò lè bẹ́ẹ̀ mi ṣe o. Kò yá bá mi wówó mi wá báyìí, kí ló dé? Ẹni kádájọ́, don't tell me to shut up. Ẹni kádájọ́, adájọ́ fún ẹ tán. O kówó dání, o kó sílẹ̀. Ó ti over one month ní wàá ní màá sán, màá sán, màá sán nígbà wo? Tó máa dún iṣẹ́ tí mo ṣe kí tó kówó yẹn jọ ni. Ìwọ ló ń nà sókè tán, ìwọ ló ń làtàn ẹ̀ sókè ni. Ẹ́ èwo ló ṣì gan?
Like say you chop craze, abi?
You dey mad.
Like say you swallow craze.
You mad dey You dey mad.
Craze dey run for your belle. Blood.
You dey mad. You dey craze.
Make I tell you something. Eh? Make I tell you something. Sórí owó yẹn, ṣí gbàkà no go give you. I
You go die. You go die. Your mama go die.
You go die.
Your mama go die.
Ṣé wàá òkè ṣá? Sórí ẹ pé nǹkan tó ń sọ, ó kàn lánú gbàgà kan sọ̀rọ̀, ó kàn jáde, ó gbà pé o ò tiẹ̀ rò, ó kàn lánú, ó kàn sọ gbà náà ni láì lọ́pọlọ. Ó lóyún fèmí. I don't understand.
Mi ò mọ̀ mọ̀, but ó ti wá, ó ti wá náà ni.
Kí ló wá?
Ó sọ pé o love me.
Ṣàrà ẹ̀yà, mo love olóṣó. Ògbóni tọkọ ni olóyún ṣe máa lóyún fún mi, what can fight? Well, number we now. I go come say you get belle for me. You dey craze?
But I get am.
You get am, boy, comot am na.
I go comot am.
Baby, come. If na play, make you stop am. I no pay you.
Jide, no do No do like this now.
Wait, I no pay you. Answer my I no pay you.
like this. No be intentional. Na the thing come, e come be that.
Ebi come na your wahala na. I don dash you be that.
No do that now.
Oh boy, come, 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 come. Stop here. Ṣé o ń ṣeré ni? Dúró láti bàtí màá ti jọ ṣe nǹkan yẹn, o ní customer mi. Ẹ ẹja for this street wey we dey so, I fit count like 15 guys wey don enter you, only you.
That one na lie.
Na lie.
Na lie, I swear, Jide, na lie.
Na lie.
How can you count 15? Wetin?
Babs no do am.
Babs.
Eh, Sedo no enter.
No, Sedo Babs eh.
K wey give me your pass, wey tell me say I fine gan, say you sweet. E get tell me your ringtone. Anything wey you tell me no change. Na lie.
K, I know.
You know K?
Eh.
One more word from me, I go slap you. Ala. Just say one more time. Obi, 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 Obi. Láì pé nǹkan ọba ṣe láì pé òmò ìṣeré.
Jídé, jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní pé tí má tún ti ṣẹ́ ní oyún bí mo ṣe wà yìí, wọ́n ní kó lè affect ilé ọmọ mi. Jọ̀ọ́ náà, jọ̀ọ́, jọ̀ọ́.
She talk wetin me buy for you. Go cry. As you see me, wey you tell me say you wey be olosho, say you get belle for me, God go punish you. As you look me, look me, come give me that your bastard pikin wey you wan born, eh? God go punish you.
That one.
Me, mad your father.
Ogun go kill you.
Eh?
Kí ló dé tó ṣàlàyé gbogbo eléyìí fún mi?
Ẹ̀rù ló ń bà mí. I didn't want to lose you. You were everything I ever prayed for. Everything I ever wished for.
Èsì sí àdúrà mi ló jẹ́. You are my testimony.
How do you mean?
Mo pàdé ẹ gẹ́lẹ́ nígbà tí mo ṣe ìpinnu pé mi ò ní wu gbogbo àwọn ìwà tí mo ti wù sẹ́yìn yẹn mọ́. Mo gbàwẹ̀, mo gbàdúrà, mo bẹ̀ Ọlọ́run fún adé orí. Mo bẹ̀ Ọlọ́run fún irú ọkùnrin tí ọkọ mi ń fẹ́. Kò pẹ́ tí mo gbàdúrà yẹn tán, you came into my life. You are everything tí mo ti ever dreamt of. Ìwọ ni mo fẹ́. I am a changed person. Jọ̀ọ́ dáríjì mi. I'm sorry. I'm so sorry.
Congratulations. Thank you.
Thank you.
Thank you.
So, kí ni Jídé wá ń ṣe nínú bedroom mi? And why tó fi pa?
Láti ọjọ́ tó ti mú wálé ló ti bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu wípé tí mi ò bá gbà fún òun, òun máa dalé mi rú.
Hey, Mama. Era.
Ẹ káàsán.
Ọ̀rẹ́ mi kan.
Kò sílé, ó ti jáde.
Oh.
Ẹ ó yẹ kẹ́ mọ̀ ẹ́ pé lórí.
No, mo tiẹ̀ mọ̀ pé kò sí nílé náà.
Oh.
Kò sí nílé nígbà.
Okay.
It's alright.
Okay. What's the meaning of all that?
I mean,
Kí ló fa gbogbo orun nonsense? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe é náà?
Kí ló wá ṣe mí báyìí gangan náà? Ìgbà tó mọ̀ pọ̀ rẹ̀ ò sílé, kí ló wá ṣe?
Are you for real? Are you saying kí ni mo wá ṣe ní olóṣèlú?
Lájẹ́lájí ẹ̀ tó bá tuntun ayé wa, má ever pè mí lólóṣù ẹ̀ mọ́. Everything tó ṣẹlẹ̀ láàárín wa was my past.
Tó bá kí n ṣe olóṣó mi, òkè má bínú olóṣó ẹ̀. Aṣọ mú mi, ẹ́ aṣọ mú mi, ìyàwó rẹ̀ mi ò ṣe rà. Ọmọ kan, ẹ́. You look beautiful. Ah. Ah. Ó yà kó fẹ́ máa sound serious pẹ̀lú mi. Mi gùn ní time. Now listen. Mo ṣọ́ ọ̀pọ̀ orí message mi. We don't understand it. You have just 5 days. Option méjì péré lónìí. Àkọ́kọ́, kémi àti ẹ continue orí ìfẹ́ wa, ká máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Kí máa sango ẹ, kí máa pọ́n sí lójú ẹ. You know how they go now. Eh? Or kó san ₦5 million.
Irọ́ ló pa, Babájídé. Mi ò ní ₦5 million kọ́kọ́ tí mo fẹ́ fún ẹ. 5 million kọ̀bọ̀ ò lè rí bó ṣe wà yẹn. Yes. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́, I will never defile my bed because of you. Láíláí, not even because of anybody. I will not. I will never cheat on my husband.
Okay. Tí wọ́n jẹ́ pé o ní problem pẹ̀lú bed ẹ̀, it's fine. We understand. You know, we can actually do the hotel. As an alo bed hotel, you know, ṣàṣìtẹ̀. All based on me.
Are you this heartless?
I don't even know.
Ṣéyàn ní àbí ẹranko?
Mo láti ṣe DNA test tó lè confirm yẹn. Now listen. You have just 5 days. Tó bá fail, tí ọjọ́ 5 bá pé tí mi ò gbọ́ látọ̀dọ̀ ẹ, bóyá option A ló fẹ́ mú ni àbí Gbogbo wọn tá a sí pátápátá tí lè fi jóná, òun lọkọ ẹ máa mọ̀. And tó bá dẹ̀ mọ̀, ṣùgbọ́n mí ni ẹ̀, àwọn tó mọ̀ ẹ̀ wọ́n á rí ẹ wá kànú ẹ̀. Àwọn tí mo mọ̀ ẹ́ rí wọ́n á rí ẹ wọ́n bá ẹ sunkún.
Ọmọ abẹ́ ẹ̀ sunkún. Babájídé, ọmọ abẹ́ ẹ̀ sunkún. Tó bá dàbí pé ọmọ abẹ́ ẹ̀ sunkún láyé ẹ̀, ìwọ ìkà burúkú ẹnu ọkọ tó kàn dáṣọ èèyàn bóra ẹ̀. Ọlọ́run dẹ̀ máa jọ́ jẹ́.
Ah, ta ló máa ṣe lọ́yà?
Tantala ni àbúrò Tara my lotion.
Beautiful! Tantala the lawyer. I like the tears in your eyes, and it makes me feel like kissing you. I can kiss it away. Ah, don't try it, baby. By the way, you're beautiful. Bó ṣe ń lejú yàrá kan ló ṣe ń dùn mọ́ mi. Èmi nìkan ló lè la àgbálùmọ́ yẹn. Ó yá la, she said no. All right, 5 days.
Lie down. Wà á tẹ́lẹ̀ wà. Wà á tẹ́lẹ̀ wà. Wọ́n bá kú wà. Mo tún lè bá. Lè bá. Ẹjọ́, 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 ẹjọ́. Lọ́sọ̀rọ̀. Lọ́sọ̀rọ̀. Owó yẹn pé. Jọ pé. Tó bá pé padà. Guys, let's go. Let's go. Bye, yeah.
Sorry, madam. And I'm fẹ́ kẹ́ take care easy. Ẹni ẹ̀ dá ojú anybody mọ́ náà guys yẹn.
Owó ọlọ́pàá, ojú àwọn people yẹn ó jọ ojú ọmọ àdúgbò. I'm not too sure. Sure.
Madam, ẹ lójú wọn jojú àwọn ọmọ àdúgbò. Ṣé àwọn ọmọ àdúgbò mọ̀ pé ẹ máa ń gbowó wálé?
Ó mọ̀, even àtọ̀gọ́ tí bá ń bọ̀ gan, mo máa ń fún wọn lówó. Kí tó tiẹ̀ dùn mí jù, dírẹ́fà mi tó pa.
Ṣe madam, èyí tẹ́ ń try láti sọ fún wa nísìnyí tó bá yé mi dáadáa ni wípé àwọn tó wá ṣiṣẹ́ yìí, àwọn tó mọ̀ yín dáadáa ni àbí?
Àwọn tó mọ̀ mí ni, ó mọ̀ mí, owó lówó, kí ni mo fẹ́ ṣe? Ẹ ìwé ṣẹ́nu mi o.
All right. Àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Òwe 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 láyé yìí ń pa ọ́. Ọ̀gbọ̀ngbọ́n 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 la ó fi gbẹ. Ìfúnra láyé yìí ń gbà ọ́. Ìtàkùn ó tó lọ́mọbì o. Ó fẹ́ bá tóbi jẹ́ ni. Ẹ jẹ́ ká kíyèsí wa o. Alákòóbá kíkó bá gi. Alákòóbá máyà lọ́dọ̀ mi, Black Sheep. Ẹni tó ti yàn kò ní kó mi ò jẹ́ máa dànù o. Àwa gan la ò ní gbà ọ́ tá a máa máa kó náà mọ́. Ẹ dákun kẹ́ lajú kan kẹ́ Àkàndé. Àwọn nǹkan ò máa kọ́ nǹkan tó máa dà o, kó ṣàtìbàjẹ́ ní tiwọn, àwa gan la ò nígbà o. Abaniláyé jẹ́ o.
Ṣé pé aláìdáni Jídé? Ó dalẹ̀ sí ní pẹ̀lú. Àwọn Yorùbá náà sọ, wọ́n ní ọ̀rẹ́ téèyàn bá ti rí tipẹ́, òkèèrè láti ń kórè èèyàn bẹ́ẹ̀. Nítorí Jídé mọ past ẹ, ló ṣe fẹ́ take advantage of you.
Jídé ò yẹ lẹ́ni tá a bá máa pè lọ́rẹ̀ẹ́ rárá. He was too devilish.
Ẹ̀dá ayé ẹ ronú lẹ́ẹ̀mejì yọ. Ẹ̀dá ayé ẹ ronú jinlẹ̀ o. Ẹ̀dá ayé ẹ ronú lẹ́ẹ̀mejì o.
Ta ni ẹ?
Èmi Wálé ni sà.
Ẹ̀dá ayé ẹ ronú jinlẹ̀ o.
Mánu tí máa ń ṣe é sí un, ó ti dé o.
Ta ló mọ̀ la kó wá wí?
Tó fẹ́ eléyìí tó fẹ́ ṣe é sí yàrá yín sà.
Sọ fún pé àsínlé.
Ohun tá ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan sí kejì ló lè sọ.
No. Sọ fún pé kó padà wá lọ́la.
Kí n sọ fún pé ẹ̀ sí ní sà.
Òwe ohun ìkọ̀kọ̀ ló ṣe nípa mọ́ nígbà kan rí òwe ló tún sí gbangba yìí
Tí bá dọ̀dọ̀ ìgbà wo ni ṣé kí n kọ́kọ́ lọ sọ fún náà kí wọ́n padà wá béèrè pé ìgbà wo ni ẹ wà nílé àbí bò ni kí n ti ṣe, torí ẹ sà ó jọ pé ẹ̀ ń kọ́ mi rán ni o.
Will you get out?
o.
Ok sà.
Ẹ ronú lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣohun gbogbo láyé.
Ẹ sì mà, are you mad something? Will you get out? Get out man. À ń kọ́ mi o.
Ẹ ronú lẹ́ẹ̀mejì o.
Darling, Jídé deserve to die. Kò jẹ́ pé ibi tó kú sí yìí kò ń ṣe right place. Honestly. Mo mọ nǹkan tí màá ṣe. A máa lọ park òkú Jídé. Mo dẹ̀ máa lọ sọnù because that is the only option tí mo ní for now. I have no choice.
Òwe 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 láyé yìí ń pa ọ́. Ọ̀gbọ̀ngbọ́n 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 la ó fi gbẹ. Ìfúnra láyé yìí gbà ọ́. Ìtàkùn ó tó lọ́mọbì ó. Ó fẹ́ bá tóbi jẹ́ ni. Ẹ jẹ́ ká kíyèsí wa ọ́. Alákòóbá kíkó bá di. Alákòóbá máyà lọ́dọ̀ mi, black sheep.
Dúró bẹ́ẹ̀. Kalẹ́ o. Kalẹ́ o, please, can you wind down? Ẹ kalẹ́ o. Ẹ jẹ́ bọ́lẹ̀. Stop now. Ẹ jẹ́ bọ́lẹ̀. Ẹ kalẹ́. Ẹ lẹ kúṣẹ́ òní.
Ẹ kọ́lẹ́.
Ẹ jẹ́ má bínú gba disturb yín o.
Ah.
Robbery kan ló ṣẹlẹ̀ ládùúgbò.
Hey.
A ní láti carry out investigations wa.
Ìyá ẹ kọ́lẹ́.
So, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣí boot yín.
Kì í ṣe boot.
Bẹ́ẹ̀ ni sir.
Kò sí nǹkan nínú boot mi.
Ẹ á sọ pé kankan wà ní boot yín, but just for the sake of the investigation that I carry out, ẹ bá wa ṣí boot yín.
Ẹ̀hún náà mò ń sọ pé kò sí nǹkan nínú boot. Ẹ kò yẹ kí mi máa lọ síbi tèmi ń lọ ọlọ́pàá. Kò sí nǹkan bẹ́ẹ̀.
So, a ní intention láti delay yín. Ẹ kàn sáré ṣí boot. A ní take time at all. Let's just see what's in the boot. And mo ti fojú wo ní mọ́tò bòdò bí kò sí nǹkan kan. Ká kàn wo boot yín kẹ̀dẹ̀ máa bá ti yín lọ.
Ẹ understand me. Ah, ó tiẹ̀ dá. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, kò sí nǹkan lẹ́yìn boot mi. Ẹ èyí tẹ́ bá fẹ́ gbà sọ ẹ̀ máa fún yín, má dẹ̀ máa bá tọ̀dọ̀ mi lọ.
Sorry?
Èyí bá fẹ́ gbà o.
Iye tá a bá fẹ́ gbà.
Kò sí nǹkan
Iye tá a bá fẹ́ gbà. Ẹ jọ̀ọ́ ṣí boot yín sir.
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ ṣí boot yín. Ẹ jọ̀ọ́ ṣí boot yín. Ẹ ṣí boot yín sir.
Ẹ kí ìwọ o.
Ẹ ṣí boot yín sir. Ah! Ah! Òkú èrò. Èèyàn lọ gbé sínú boot yìí náà.
Wàhálà dé o,
Kò lè ní kò sí ẹ̀kọ́ ní boot.
You are under arrest.
ọ̀rọ̀ dé o. Wàhálà dé o.
Mr. Man, o ò like ara ẹ o.
Mi dẹ̀ bẹ́ẹ̀ òbí lè po stubborn. Ṣòlè tó o bá cooperate kò ní cost mi anything láti fìbọn fọ́ ẹsẹ̀.
Òkú ẹni tí o pè ní ọ̀rẹ́ ẹ̀, òun la bá lẹ́yìn boot mọ́tò ẹ̀. Ṣàlàyé fún wa, báwo ló ṣe jẹ́?
Bó ṣe ń wò wá. Jọ ṣé ìwọ kan náà ń bá wí ni?
Calm down.
Ẹ̀yin ọlọ́pàá, mo ti sọ fún yín, ẹ lè gbọ́ nǹkan kan látẹnu mi because I won't hear anything. Àfi tí bá fojú kan ìyàwó mi, tí bá fojú kan báyìí, then I will say everything tí bá fẹ́ sọ.
Àfi tí o bá fojú kan ìyàwó ẹ̀.
Níbo la já sí? Ta ló mọ bí tajà sí? Ọ̀rọ̀ dé o, wàhálà dé o.
So, Mr. Man, ìyàwó ẹ̀ ti dé. Bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ sí.
Èmi mo pa Jídé. Mo fẹ́ lọ sọ òkú ẹ̀ nù lẹ́mú mi yẹn.
Gentleman, kí ló dé tó pàṣẹ bọ́ ọ̀rẹ́ lẹ̀ pera yín?
Ah, ẹ wò, ọ́físà, òun kọ́ ló pa Jídé. Èmi ni mo pa. Ó fẹ́ ràn mí lọ́wọ́ láti lọ sọ òkú ẹ̀ nù lẹ́rí yẹn. Èmi ni.
Ìwọ ló pa. Ẹ jọ kò yé mi mọ́ o. Ta ló pa nínú ẹ̀yin méjèèjì?
Ó dàbí pé nǹkan ń ṣorí ẹ̀yin méjèèjì. Ṣé eré là ń ṣe bíbá yìí ni? Wọ́n ní ta ló pa ẹ̀yin méjèèjì lẹ́yìn ni? Ṣé ẹ̀yin méjèèjì lẹ pa ni?
Ẹ o, ọ̀gá ọlọ́pàá, mi ò lè parọ́ fún yín. Èmi ni mo pa Jídé. Èmi ni mo pa.
Ẹ wò sà, ọkọ mi kàn ń sọ bẹ́ẹ̀ nítorí pé kò fẹ́ kẹ́ arrest mi ni. He's just saying it out of love. Èmi ni mo pa, èmi ni, kò kí ń ṣòun.
Ṣé realize pé this is a murder case? Ẹ dẹ̀ ń tì síra yín bí ọmọdé. Èmi ni mo pa, èmi ni mo pa. And madam, we won't have any other choice than to detain you.
Exactly.
Okay, that's fine. As long as the bá ti máa release ọkọ mi kó máa lọ. Ẹ má jẹ́ kókó mi jẹ ìyà ẹ̀ṣẹ̀ tí kò wọ́n. Ẹ wo, èmi ni, èmi ni. Tẹ́ bá detain mi, tẹ́ tún detain òun náà, ó mì pé ẹ fìyà ẹ̀ṣẹ̀ jẹ. Ẹ detain mi, èmi ni mo pa. It's okay.
Ìfẹ́ òótọ́ nìyí o. Ìfẹ́ òótọ́ nìyí o.
Madam,
Ìfẹ́ òótọ́.
mi ò ní fẹ́ wípé kí wọ́n rọ fáǹdù yẹn. Kí ló dé tẹ́ fi pa Mr. Jide? Àti wípé báwo lẹ ṣe pa?
Yes, ma. Ṣé tí mo bá sọ òtítọ́ fún yín, ṣé máa jẹ́ kán release ọkọ mi? Because kò mọ kankan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Of course, a máa fi ọkọ yín lẹ̀ with immediate effect, but that will be after you cooperate with us.
Jide was my ex. He came back into my life and I didn't need him.
Báwo lẹ ṣe wá pa?
Ó fẹ́ fi tipá bá mi lájọṣepọ̀ on my matrimonial bed ni mo bá tì. Ibi tí mo ti tì ló ti forí gbá, ibẹ̀ ló ti kú.
Òwe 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 láyé yìí ń pa ọ́.
Báwo ló ṣe pa?
Èèyàn kan ló pè mí ní ọ́fíìsì ní ọjọ́ táwọn yìí pé wọ́n fẹ́ demolish gbogbo ilé ní street mi, including pé ilé mi náà wà ń bẹ̀. Mo dẹ̀ rush délé. Mo yẹ délé lọ́jọ́ yẹn ni Wálé bá sọ fún mi pé irọ́ ni o, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Pé àti pé ọ̀rẹ́ mi wà ní inú ilé pẹ̀lú ìyàwó mi. Mo rò pé okay, jẹ́ ń wọlé kí ló kí ọ̀rẹ́ mi o. Bí mo ṣe máa wọlé Bá ọ̀rẹ́ mi lórí ìyàwó mi. Mo yẹ gbé nǹkan tí mo fọmọ lórí nìyẹn o. Mo ṣe kú nìyẹn.
Ta ló ń jẹ́ Wálé àti pé ta ló pè ẹ́ lórí fóònù lọ́jọ́ yẹn?
Mi ò mọ ẹni tó pè mí lórí fún. Gate man mi ní Wálé.
Gate man ló ń jẹ́ Wálé.
Sálámàdálẹ́bí. Dàlámàdálẹ́bí o. Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò.
Ah, ẹ̀yin ni.
Báwo ni iṣẹ́ wa pa? Bẹ́ẹ̀ni.
Ẹ ra o, ẹ pẹ̀lẹ́.
Ìwọ ni Wálé àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ dákun sí òsì o.
Ṣé ọ̀gá ẹ wà ń bíbá ìyẹn CSO àbí ìwọ gangan ní CSO ní bíbá?
Kò sí CSO nínú ilé táwa yìí. Èmi nìkan ni mò ń sọ bí táwa yìí. Kò sí CSO kankan torí ẹ̀yìn mi ìfẹ́ káwọn èèyàn fi Mr. Sókọ mi. GM Wálé. Èmi ni gate man ẹyọ kan tí ń kàn tó gbogbo nulẹ̀ yìí. Ẹ bèrè mi ládùúgbò yìí, mo ya wèrè lọ.
Ok, GM Wálé, a máa ní ìdẹ́ ní àgọ́ wa.
Ẹ má bínú, ẹ dákun sí òsì o.
A kò sí. In connection sí absence àwọn ọ̀gá ẹ̀ náà, a kò ní ìdẹ́ station wa. A fẹ́ béèrè one or two things lọ́wọ́ ẹ̀.
Ó ṣe nǹkan tó le.
Àwọn ẹ̀ ti ṣe tán, alẹ́ wá fi mọ́tò drop ẹ̀ padà sílé.
Kẹ́kọ̀ọ́ lọ ṣàlàyé in absence of my àwọn ọ̀gá. Ẹ sì lè fi mọ́tò gbé, mọ́ fi mọ́tò gbé wálé. Ẹ mọ̀ tiẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ aráàlú lẹ jẹ́ lóòótọ́.
Kò bá wa ní gbólóhùn.
Nǹkan kan àbí méjì kó dẹ̀ padà sí.
Lọ́ba kan, lọ́ba kan. Ẹ kò sí wàhálà, ẹ fọkàn ara yín balẹ̀, mi náà tẹ̀lé yín. Kò sí wàhálà. Ẹ ń bọ̀, ẹ yẹ sáré wọ.
Má tilẹ̀kùn, má tilẹ̀kùn, já máa lọ báyìí.
Ṣébí kí n lọ rojọ́ lásán ni?
Ẹ já máa lọ.
Ẹ jẹ́ ń pààrọ̀ bàtà.
Wálé. Ṣé o mọ̀ pé o sọ fún mi pé kò sí ìran nǹkan tó ṣẹ̀wọ̀n rí?
Ìlọ ṣẹ́rí àìmọye ọ̀ràn táwọn ìdílé mi wọ́n dá sáǹsì gbogbo wọn máa ń lò. Àìmọye àwọn gbọdọ̀ àràsà kì í tọ́jú lórí ẹbí wa. Wọ́n ti talẹ̀ kan fẹ́yàn mẹ́ta rí. Kàkà kọ́ lu ẹ̀wọ̀n báyọ̀ lọ́run tó bá wọn tààtù. Gbogbo bí mi ṣe wá ń rìn bèbè ẹ̀wọ̀n ní ìsìn kò yé mi. Ẹ̀wọ̀n ní romance mi.
Ṣé o rí àì má lọ sí ẹ̀wọ̀n owó ẹ̀dẹ̀ ló wà sí. Gbogbo wótòwótò tó ń ṣe yóò pè ọ́. So mo fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀ nílé ní ọjọ́ yẹn.
Ọlọ ẹ̀fà bàbá jà bẹ̀bẹ̀ sókè gbàgbà ibi pẹlẹbẹ tí ó fi lélẹ̀ náà ní ọmọ ilé láàrin mi àti yín. Gbogbo tẹ́ ẹ̀ bí mi náà mo ti dá yín lọ. Èmi ọmọ nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà gbogbo tẹ́ ẹ̀ bí yín mọ̀ kankan.
Wo bíbá ẹ, Wálé àbí kí náà porúkọ ẹ?
Wálé wà látà.
Ṣo nífẹ̀ẹ́ ara ẹ? Torí tó bá jó láìka ara ẹ ni, mo rí pa rẹ pé ṣó wùn ẹ́ kó da láàbò ara kú omi báyìí. Torí tẹ̀mí bá fún ẹ ní ẹ̀bùn kan, o máa sọ gbogbo nǹkan tó yẹ kó sọ. Torí kò possible kó máa ṣọ́ gate. Ìwọ ló wà lẹ́nu gate, ìwọ ló mẹni tó máa wọnú gate, ìwọ ló mẹni tó jáde. Kí ni reason tá a ṣe máa mú ẹ débi báyìí tá a máa máa béèrè nǹkan lọ́wọ́ ẹ tó máa ní èèwọ̀ mọ́? It's not possible. Tó o bá fẹ́ kí n ṣe ẹ́ léṣe, kí n fún ẹ ní ẹ̀bùn lẹ́nu, kéyìn ẹ dálẹ̀. So yín tí bá bí ẹ wò ni kó máa sọ fún mi.
Ẹ sà, ẹ kàn lẹ́ẹ̀bí mi béèrè kí n máa lọ lé. Ó yí ń jọ pé sílẹ̀ wáìnì mi tí mo dé bí. Ẹni nǹkan kẹ́ẹ̀kan béèrè ìbéèrè kí n da yín lókè dá padà sí. Ẹ ti ń fẹ́ náà jì sí ẹlẹ́fun mi lẹ́bù. Ẹ̀fún mi lẹ́bù bíbò. Ẹ sà.
My friend, sọ̀rọ̀.
Mo wá dáhùn. Mo wá dáhùn. Ṣé ìgbà tí kìíní yọ ṣẹlẹ̀? Ọmọ dára bó ní ti wá lọ flashback báyìí. Bó ní ti rántí gbogbo tó ṣẹlẹ̀. Ok. Ṣé ní ẹ̀yìn? Mọ̀dàm ló pè mí pé ẹ̀ wípé ok. Ọgbà tó ga dé ẹni sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣàlàyé o. Mo ṣẹ̀ṣẹ̀ gé ní mẹ́mórì mi ni o.
Ṣé ó jọ ọbẹ̀ níbẹ̀ à ń bẹ̀ ṣe?
Ìṣe bó ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ ní sísọ fún yín. Thank you, God bless you. Nígbà ọ̀gá dé, wọ́n drive in fún yà. Ọ̀gá kí ló ṣe yín tẹ̀ drive báyìí? Wọ́n ní pé ìjayà ni wọ́n pè àwọn pé ẹ̀yìn. Àwọn gbọ́ yín fọkàn pé wọ́n fẹ́ dìmọ̀ ní sí i. Tí wọ́n wá ẹ̀yìn ni ṣé gọ́ọ̀mẹ̀ntì acquisition land lẹ́ra ni? Bó wọ́n ṣe demolish ilé láì kọ́lé sí etí gọ́tà, láì kọ́lé sí main road lójú títì. Wọ́n á ní ẹ pé nǹkan tó sọ fáwọn làwọn gbọ́. Ọ̀dà mo bá gbọ́ pa.
Ṣé kìí ṣe pé something is fishy? Wọ́n ní rárá, kí n mọ́ bọ̀dà. Nígbà ya wọ́n tún rán mi sẹ́ pé à kí wọ́n lọ Ṣàngó Alákòókò Àgbàdo Jàyè tó gate, pé kí àwọn rán mi lọ Ṣàngó Alámúdà, Ṣàngó sílé wa ọ̀nà jìn. Ẹ sì mọ̀ pé mi ò gbọ́dọ̀ ta ọ̀gá rẹ̀ lẹ́nu. Ní bá wọ̀ pé ọ̀dà ní kùkú lọ, wọ́n wá tí ń bá ti kó Ṣàngó tán o, kí n gbàbẹ̀ lọ Mòwe Ìbàfò. Ìgbà tí mi kó Ṣàngó ń ti bọ́ sí closing hour, inú tráfíkì mọ̀ ń lọ yìí, ikú bẹ́ẹ̀ yìí ní padà wálé.
That same day náà rán ẹ lọ Ṣàngó, tán tún rán ẹ lọ sí Mòwe Ìbàfò.
Bẹ́ẹ̀ni, èmi tẹ̀ tún fẹ́ béèrè pé owó hòtẹ́ẹ̀lì wọ́n wá padà cancel trip, kọ́lọ̀ mọ̀jẹ̀ káyé cancel trip wà pé kí n kúkú mọ̀ lọ́bẹ̀ mọ́ tí bá ti kó Ṣàngó ẹ̀ mọ́ Ṣàngó ní Aláòkó Àgbàdo Jàyè tó gidi.
My friend, talk. Mo ń gbọ́.
Ẹ ibi tí mo rí mọ náà nù ní sápadà lọ sí Mòwe Ìbàfò mọ́ Ṣàngó wọ́n rán mi lọ, èmi ò sí lé lẹ́yìn gbogbo tí ì ṣẹlẹ̀ yìí. Ayọ̀ ń bí ọlọ́pàá tó ju wọn lè yìí, káwọn fún mi bàkáǹdì o, káwọn fún mi bàkáǹdì o. Ẹ̀yin tẹ̀ wò yìí mo kì í ṣe national títí o, mo rà á sí ni o. Téyìn bá wọ́n dalẹ̀, kí ni ó fix?
Wà lé wà látà. Ṣùgbọ́n tí ìyá bá dùn ẹ́ dáadáa, wà á kà bí ẹyẹ ìbáka. Wà á jẹ́wọ́.
Ẹ̀bùn tí ẹ bá ti kọ́ wọ́n bà mí. Ìwọ bá ti mú ròyìn, mi lè ti bà mí ọ̀rẹ́dì.
Òwe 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 láyé yìí ń pa ọ́.
Ẹ má jẹ́ kọ́ wọ́n tó bà mí. Wọ́n ẹ má jẹ́ kọ́ wọ́n bà mí.
Ọ̀gbọ̀ngbọ́n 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 la ó fi gbẹ.
Ọ̀rẹ́,
Ìfúnra láyé yìí ń gbà ọ́.
autopsy result ti jẹ́ kí case wa mọ̀ complicated. Àbí kí ló rí sí?
Ó fẹ́ bá jẹ́ ni ẹ jẹ́ ká kíyèsí wa ọ́.
Of course, yes. Because Jide died of poison.
Alákòóbá kó bá di alákòóbá máyà lọ́dọ̀ láṣẹ.
Sórí nǹkan tí ọkọ àtìyàwó yẹn sọ lójú tèmi, rubbish náà ń sọ lójú mi o.
Now, according to findings, kò sí poison kankan nínú drink tó mú nílé Ṣọlá lọ́jọ́ yẹn.
Má jẹ́ kí n parọ́ fún ẹ. N tó ń kan mí lóminú gangan gangan ló ṣe sọ. Result sọnù.
Ọdún náà, ta ló pe Ṣọlá wálé lọ́jọ́ yẹn? Àti pé kí ni ìmọ̀ ènìyàn?
Wo question tí wọ́n gán trò sí mi gan, ó ń ṣe mí bákan. Sórí ọ̀rọ̀ yìí, complication upon complication ni. Case ó kàn wà more interesting every day ni. Sórí wo omi case eléyìí, ó ti ń ta kókó. Má jẹ́ kí n parọ́ fún ẹ.
Kò possible kò mi ta kókó.
Ọ̀.
Ẹ̀yin bí ò ṣe wá possible kò mi ta kókó yẹn náà ni àwa náà ní gbà kí omi case ta kókó mọ́ wa lọ́wọ́.
Níbi ta.
Àwọn amíṣọ́ bá túṣu dé kálẹ̀ kókó. Yeah, what's up?
No, okay. DPO sọ pé àwọn fẹ́ rí wa.
Okay, I want to unsit.
Yes.
Okay, okay, come on.
DPO.
Yes. Come on to do.
Ẹ kú ìjókòó àǹtí. Màá tó ṣe tán sàn. Ẹ ń bọ̀ ẹ̀. Ṣé lè wà òkè? Ẹ jọ ẹ wò. Hello?
Hello, ọ̀rẹ́ mi.
Mi máa tó sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀?
Ah, ṣé o save number mi ni?
Ee, ẹ má bínú, customer pọ̀ gan, mi store nọ́mbà ilé yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, okay, that's true though. Mi fẹ́ introduce the àbúrò mi kan sí yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣe dáadáa.
Ah, ẹ jẹ́ kó wà, máa ṣe wọ́n dáadáa. In short, máa tún fún wọn discount, at least ẹ ti pay ahead.
Okay, ẹ mọ̀ kọ́ tó máa ṣe ń sìn. Ẹ̀yin bá mi send the address ọ̀dọ̀ yín, kémi forward ẹ̀, ẹ bá mi send ẹ̀ sórí line.
Address àbí? I'll do that now, màá ní kán send ẹ̀ sí yín sìn. Ẹ ṣe gan, a máa expect yín. Ẹ ṣe. Text address sí gbéṣẹ́ yẹn lẹ̀, gbé yẹn lẹ̀ sí nọ́mbà tó pè mí sìn sí ṣe kíá ṣe kíá. Wọ́n fẹ́ kéèyàn kan wá ṣe makeup.
A good girl. That's good. Ìyẹn ti done. What's our next plan?
The next one is
Yes. Madam, ṣe rí pé látìgbà tí a ti mú yín wá síbí báyìí, a fìyà jẹ yín. Good. Now mo fẹ́ wípé gbogbo question tá a bá ti bí yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa dá wa lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan.
Question báwo? Mi ì ṣe kankan.
Madam, ó dàbí pé ẹ like ara yín.
Bẹ́ ṣe wá bíbá yìí pé ṣówùn yín kẹ́ padà lọlé yín kẹ́ pé báyìí náà. Tẹ́ bá fẹ́ padà lọlé pé anything, any question tó bá bí yín ní bíbá yìí, òun ni kẹ́ dáhùn. Is that taken?
Yes, sir. Yes, sir.
Báwo ni Mr. Ṣọlá Fọlárin ṣe jẹ́ sí yín?
Mr. Ṣọlá Fọlárin. Mr. Ṣọlá Fọlárin. Àbí Mrs. Ṣọlá Fọlárin?
Madam, mi ò ní tún sọ mọ́. Mr. Ṣọlá Fọlárin.
Ẹ mọ̀ pé iṣẹ́ obìnrin ni mò ń ṣe, so mi mọ anybody by Mr. Ṣọlá Fọlárin.
Okay.
Yes, ma.
Kí ló wá dé tó pè tó sọ fún pé àwọn ìjọba fẹ́ wọlé?
Èmi? Ah, àǹtí, ṣó possible ni? Bá máa pẹ́ ni tí mi ò ní contact ẹ̀, tí mi mọ̀ rí. Èmi ò pe yan kankan o. Mi ì pe yan o.
O ò pè èèyàn kankan. Okay, hold on a minute. Ń bọ̀. Bó dá nọ́mbà yín mọ̀ tẹ́ bá rí.
Bẹ́ẹ̀ni.
Ta ló ní nọ́mbà yìí? Just one.
Nọ́mbà mi ni.
This same number ló pe Mr. Ṣọlá Fọlárin wípé àwọn ìjọba fẹ́ wọlé, and now you are here telling us pé ọmọ kankan pa ẹ̀.
Ẹnu ẹnu ẹ mi ah, ẹ wo àǹtí, Mr. Ṣọlá Fọlámi Ṣọlá. Ẹhẹ́n, ẹ wo mo oyè mi sọ.
Mísọ́lá, ẹ wò, ẹ̀yin mo wá bọ̀ ní shop. Ẹ jọ̀ọ́, mo nídìí fóònù yín. Fóònù ti fẹ́ ó ti kú, mo dẹ̀ fẹ́ gbé èèyàn kan fast fast.
Bátìrì fóònù mi náà lò. Ó dà 1%.
Ah, mo sì lè sáré lò. Mo sì lè sáré lò.
Ṣé mọ nọ́mbà yẹn lórí?
Mo mọ̀ lórí. Mo ti aṣọ nígbà tó ti fẹ́ kú, mo ti aṣọ.
Alákòóbá kíkọ́ bá di alákòóbá máyà lọ́dọ̀ mi láṣẹ.
Hello, Mr. Fọlárin.
Báwo la ṣe lè rí yẹn?
Ṣé àǹtí yẹn, ah, mo mọ̀ wọ́n dáadáa. Ẹ wo, mo mọ̀ wọ́n délé délé. A máa rí wọn.
Ó sọ pa máa rí wọn.
Ẹ dákun kẹ́ lajú kan kẹ́ pa kan dẹ́. Àwọn nǹkan ò máa kọ́ nǹkan tó máa dà o kó ṣàtìbàjẹ́ ní tiwọn.
Yes. Who is there? Good afternoon.
Oh, good afternoon.
Good afternoon.
Ẹ káàsán.
Ẹ káàsán. How can I help you, please?
Madam Temitope la béèrè.
Èmi ni Madam Temitope.
Madam, you're under arrest.
Under arrest?
Yes.
For what?
In connection with the death of Mr. Babajide Adebayo.
And we advise you to remain silent, because anything you say or do will be used against you.
Òwe, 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 òwe láyé yìí ń pa ọ́.
Ọlá ẹlẹ́gbin olóṣòmí àtijọ́. Ṣé bá máa sọ pé once débẹ̀, always débẹ̀ ni. Once débẹ̀, ever débẹ̀. Ṣé mo kàn ti máa ń gbádùn pa ẹ̀? Tó máa ní rìn dímọ̀ dáadáa, rìn dímọ̀ dáadáa. Àbèbí dùn, ó tún rìn dímọ̀ dáadáa. Òbí mi lè pariwo báyìí sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ní sẹlẹ̀ńkẹjọ ni. Alọ́ngbọ́n mo ti mí sí ẹ. Wọ́n á tún mi kí n tún láì lẹ́ẹ̀kan sí i. Àṣọ ń yọ̀ ni, ṣó ń ṣe comedy ni. Gbogbo nǹkan tó máa mú ẹ kó fi tẹ́lẹ̀ ọkọ ẹni kó má ṣe o. Tó bá lé mi ò ní débẹ̀ lásán, pé mi ò tún ní jẹ́ńbẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọkọ ẹ máa mọ bó ṣe ń lọ. Tó máa wù ẹ́, ó máa dùn mọ́ ẹ, ó máa pè ẹ́. Kí máa mú iṣẹ́ lẹ̀, kí máa jẹ́ lọ lọ́wọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sán kan máa bóyá lọ. Ló ṣó mi. Ọ̀sìkìrìn. Ọmọ ọ̀gá o, wọ́n rí brand. God punish them.
Darling. Phone ẹ beep. So, mo guess the message ló wọlé.
Oh. Oh. Oh my God, ṣúra àwọn business partners wa yìí gan oríṣiríṣi ló máa ń dánwò. Kò máa wọṣẹ́ Ọlọ́run. Proposal tó yẹ kí n ti bá wọn defend láti almost 3 to 4 months ago. Wọ́n ní ọ̀gá àwọn sí around, ọ̀gá àwọn tí sọ̀rọ̀, ní àwọn tí àwọn ń ṣe bákà nǹkan kan. Òun ló ń pè mí sí pé kí n wá kí n jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ kí n tó wá defend. Obviously, wọ́n fẹ́ gba cut tí wọ́n bẹ̀rẹ̀.
Wow.
Yes. And you see, nǹkan kan tó máa ń fọ́ nìsín nípa àwọn boys ni ẹ kò fẹ́ gba contract lọ́dọ̀ wọn. Wọ́n á tó kọ́kọ́ bẹ̀rẹ̀ negotiate lẹ́yìn náà. So wà á lè fi cut tí wọ́n sórí ẹ̀. I still don't understand. That's the good news.
Bóyá máa ń work ni.
Ah, shit, báwo lẹ ṣe?
Ní báyìí báyìí lọ́nà kò máa bọ̀.
Ẹ náà. Mo ṣe ń wo yìí, a kàn lè lọ sọ̀rọ̀ yẹn bóyá over lunch or dinner, but mo mọ̀ bí máa complain fún wọn. Mo láti débẹ̀ bí mi.
Ah, but okùnú la fi ń gbé títà, ó jẹ́ kó fi nǹkan sínú kó tó lọ.
Ẹ ṣe rí alákọ̀ọ́kọ́ náà, ìpè tí mo gbà yìí, ìpè ayọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì.
Congratulations.
Ó ṣe ìyá mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé téèyàn bá ti lọ jẹun sìn, tó wá lọ débẹ̀ yẹn, bóyá wọ́n ní ẹ, let's just go and talk over a bottle of normal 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 àbí akọ̀rọ̀ ní dinner or lunch, wọ́n lè má lọ ní appetite láti jẹun kan mọ́.
No, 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 mo disagree pẹ̀lú ẹ. Jẹ́ nǹkan kan kó tó jáde.
Yeah, mind.
All right.
So ti ready already?
Mo máa ready sí.
Ó fẹ́ bá tóbi jẹ́ ni, ẹ jẹ́ ká kíyèsí wa o. Alákòóbá kíkó bá di alákòóbá máyà lọ́dọ̀ mi, Black Sheep. Ẹni tó ti yàn kò ní kó mi ò jẹ́ má dànù o.
Mo dẹ̀ mú tán. Alọ́bọ̀. Take care.
Officer, ẹ má làágùn jìnnà. Èmi ni mo pa Jídé. Poison ẹ ni.
Àwọn gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹni Jídé ṣe kò tó fún yín láti pa. Òun sì lè rí ìdáríjì. Bọ́ ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin ṣẹ̀, it's a capital offence.
Èmi náà mọ̀. Àkútúkù Jídé lọ́nà ọ̀run. Betrayal ni Jídé. Èèyàn burúkú gbáà ni Jídé. Ẹranko lásán lásán ni Jídé. Ọdún 3 rèé tèmi àti Jídé ti ń fẹ́ra wa. Láàárín ọdún 3 tá a ti ń fẹ́ra wa yìí, ṣe lè believe wípé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Jídé ti fún lóyún? Láàárín àwọn tó fún lóyún yìí, àbúrò mi wà lára wọn. Ó tún wá léèyàn kan tí Jídé ń torment láìfẹ́ nítorí past ẹ̀. Can you imagine that? Ó ń blackmail ẹ̀, ó ń ṣòṣì pẹ̀lú ẹ̀. Ẹ wá ní kó máa kú. Ẹ wo bí ṣe wà yìí. Mi ò regret actions mi at all. Not at all. Gbogbo ìjìyà tó bá wà lábẹ́ òfin pátápátá, ẹ fi jẹ mí.
But madam, taking laws into your hands, it's a big crime.
I'm not regretting this.
Salamandalebi. Dalamadalebi o. Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò.
So Mr. and Mrs. Fọlárin, àkọ́kọ́ náà mo bá yín yọ̀, mo dẹ̀ bá yín dúpẹ́ pé a ti establish pé ẹ̀yin kọ́ lẹ commit murder, and our findings wá jẹ́ ká Rí ẹni tó pa Mr. Jide. In fact, àtẹ à pressure fún rẹ̀ ló kà tó dẹ̀ admit pé òun lòun pa. But having said that, madam, ẹ kò kù díẹ̀. Ẹ kàn assume pé ẹ fẹ́ sọ fọ́kọ yín. It will cost you nothing to walk down to the station and report. It is an assault. And tẹ́ bá dẹ̀ report, àwa máa mọ necessary steps tá a máa take. Ìgbà tẹ́ tètè tó ten gas, the first thing you should have done is rush him to hospital. At least first aid ò bá tẹ̀ save a life well. Ṣẹ́rí tí ẹ̀mí bá wà, ní case máa ń wà. So tó bá jọ wà láyé ǹsìn yìí ni àbá mọ irú ìjìyà tí ò bá jẹ ní abẹ́ òfin. And Mr. Shola, ẹ̀yin náà ti ẹ kòkò díẹ̀. I understand what you're doing is out of love. But ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ yín la pè. Ìgbà tẹ́ ti rí òkú báyẹn, mo mí ẹ̀rù ni ò jẹ́ kẹ́ wá report in station, but it is ó máa wà more beneficiary fún yín tẹ́ bá wá report ju tẹ́yìn gan ṣe lọ. Let me leave the fact that I'm a first man. Conscience yín, kí ni conscience yín fẹ́ sọ fún yín? Àwọn tó ní òkú ńkọ́, tá má bẹ̀rẹ̀ sí wá òkú, á máa wá dọ́dọ̀ yín, èyí náà máa gbọ́ bí wọ́n wá ọ̀rẹ́ yín. So your conscience, how will you feel? So mi ò dá yín láre, mi ò dẹ̀ dá yín lẹ́bi. Káwa ṣe investigation ní ká dẹ̀ tender proof wa fún court. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo colleagues mi sọ fún mi pé we are charging the case to court and on Monday ẹ máa appear in court. So tẹ́ bá take court, àwọn ló máa mọ length and the gravity of the crime you've committed. Àwọn ló máa lè sọ bẹ́ẹ̀ ẹ jẹ̀bi àbí bẹ́ẹ̀ ẹ jàre àbí irú ìdájọ́ àbí ìjìyà, so to speak, àti ẹ máa place yín sí lábẹ́ òfin. So once again, mo bá yín yọ̀ pé we were able to arrest the murderer. So a very big congratulations. You're welcome. So in addition, lawyer yín ti wá àdẹ̀ ti sort out gbogbo necessary documents ẹ ká ṣe lórí bail yín. It's a bailable offence now. Thank God it's no longer a murder case. So as soon as the DPO bá ti sign, you'll be released.
Ẹni tí kú ẹ̀ ti súnmọ́lé kó má yá lọ́dọ̀ mi o. Ẹni tí kún tẹ̀lé kiri o, kó rìn jìnnà sí wa o. Ọ̀rọ̀ wá wí tìyẹ kò ní tán sí wa. Ìṣẹ̀lẹ̀ wá wí tìyẹ kó má yá lọ́dọ̀ wa. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Òwe, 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 òwe.